Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Àwọn olóṣòó ti bẹ̀rẹ̀ sí í figbe ta wípé àwọn tí ń ṣòwò nítorí pé owó ò wọlé mọ́ látọ̀dọ̀ àwọn oníbàárà wọn tó máa ń ṣàbẹ̀wò sáwọn lóòrèkóòrè fáwọn lówó nínú ìbáṣepọ̀ àwọn. Ní báyìí, wọ́n báwọn oníròyìn sọ̀rọ̀ láti fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbàárà wọn ló ti dẹ̀yìn lẹ́yìn àwọn lásìkò yìí nítorí ọ̀wọ́ngógó owó àti wàhálà owó náírà tó lu òde pa lábẹ́ ìjọba Buhari. Wọ́n ní kọ́lọ́un má jẹ́ kéèyàn ó ṣe lásán ni lọ́rọ̀ àwọn lásìkò yìí pẹ̀lú àwọn oníbàárà wọn, nítorí pé lọ́pọ̀ ọgbà tó oníbàárà míì bá tiẹ̀ tún jàjà wá, a máa ná owó, á ná lánàá pa, kò ní sọ pé iye táwọn máa ń ṣe é tẹ́lẹ̀ lòun tún gbọ́dọ̀ san, yóò máa sọ wípé kò sówó ńlẹ̀, no cash. Ìmíì tó bá sì tún sọ pé òun ṣe tán láti ṣe transfer, ìyẹn fífowó ránṣẹ́ látòrí àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ ẹ̀ sí tàwọn, yóò ṣe é lóòótọ́, àwọn ò rí i pé lóòótọ́ ló ti ṣe é, ṣùgbọ́n owó ọ̀hún kò tún ní dénú àpò àsùnwọ̀n àwọn. Ìlú ti le gógó lórí ọ̀rọ̀ owó náírà nígbè tí wọ́n fi ta. Oníròyìn tún tẹ̀síwájú lọ sínú ọjà láti wo báwo ló ṣe ń lọ. Àwọn àwòrán tá a kọ́kọ́ mú nínú ọjà ṣàfihàn wípé ìlú ti polúkúrúmuṣu, eku ò ké bí eku, ẹyẹ ò sì ké bí ẹyẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́jà, ẹlòmíì ó sorí kọ́, ẹlòmíì ó dorí kodò, ẹlòmíì ó máa wò sùn nítorí pé ó wo ibi tóun fẹ́ gbọ́rọ̀ ayé ẹ̀ kà. Bákan náà nìkan ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ kàn sí ìsọ̀ àwọn ẹlẹ́ran. Ibẹ̀ la ti rí ọkùnrin tó kàn fọwọ́ lẹ́rán, ó ń wo ẹran ẹ̀ títí wípé báwo lòun ó ṣe tajà tóun ó rówó mú lọ lé lọ ṣètọ́jú. Àwòrán náà sọ̀rọ̀. Ẹ tún wo tìyá aláta. Èyí náà tún ń sọ ìtumọ̀ tó nítumọ̀ wípé ìlú ò fararọ lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ gan ti dínwó ohun tí wọ́n ń rà lọ́jà kù. Bàbá Lẹ́kan rèé, ìṣó ẹlẹ́ran náà láti mú eléyìí. Òun fún rẹ̀ káwọ́ gbéra, ó ń wò sùn wípé ìṣèjọba Buhari ó ti hà wọ́n léèmọ̀ tán rèé o. Nínú ọjà, oníkálukú ló sọ̀rọ̀ nígbà tó níròyìn kàn sí wọn. Ọ̀pọ̀ sọ wípé kì í ṣe ń tó rọgbọ rárá, a gbìyànjú títí, ẹlòmíì á tiẹ̀ sọ pé òun ò ní lè rà á mọ́ nígbà tá a bá sọ pé iye báyìí la fẹ́ tà á. Ẹlòmíì á dín owó náà kù, á níye tó wà lọ́wọ́ òun ò sì tó nǹkan, á padà tà á, kò wá ní pé wa. Ọ̀pọ̀ ọlọ́jà ló bú sẹ́kún, ọ̀pọ̀ àwọn èèyàn míì nídìí ATM ló fi gbé ta wípé àwọn ṣe wàhálà títí tí síbẹ̀ àwọn ò mọ̀ rówó àwọn gbà. Ọ̀pọ̀ ló ní báwo lòun ṣe fẹ́ ṣọmọ òun, báwo lòun ṣe fẹ́ ṣe ara òun nítorí ipò tó ń bára òun lásìkò yìí lábẹ́ ìjọba ààrẹ Muhammadu Buhari tí wọ́n sì ń lo Emefiele láti máa dalẹ̀ yìí rìbá rìbò. Bẹ́mbẹ́yẹ́kẹ́ tó tẹ̀síwájú láti wádìí ọ̀rọ̀ wò lẹ́nu àwọn èèyàn ìlú láti mọ ipò tí wọ́n wà lásìkò yìí. Ọ̀pọ̀ ló ní ọ̀pọ̀ nǹkan ló ń tipa tì, ìgboro wá dá páro páro bí ìgbà tó gún ṣẹ̀ṣẹ̀ bẹ́ sílẹ̀ nílùú ìlú. Ọ̀pọ̀ ló ń mí kanlẹ̀, ẹlòmíín ti ṣekú parẹ́ lórí ọ̀rọ̀ owó gógó yìí tó wọ́n. Ẹlòmíín ni wọ́n ń rẹ̀ lọ́tùn lósì pé dákun fiyèdénú, ìwọ náà rò ó kó o sì má tún rò ó jù, nítorí pé àìmọye àwọn míín náà tó tún sàn jù lọ tí wọ́n ń gbélé ayé. Wọ́n ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́lòmíín láti lè fi mọ́kàn kó má bàa kú lọ́sàn-án gangan. Ọ̀rọ̀ rèé o, ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ní ṣé wọn ò mọ̀ wípé ìkà àti ìwà ibi gbáà ni wọ́n ń hu eléyìí sáwọn aráàlú ni, nítorí ojú ohun tó pa kaṣọ gbáà. Àtúntẹ̀síwájú, ọ̀pọ̀ àwọn míì ló ń tàn sọ́nà nígbà tó bá ṣe táwọn ọlọ́kọ̀ márúwá, àwọn ọlọ́kọ̀ ìgboro tó tún fi mọ́ àwọn míì tí wọ́n fẹ́ bá dòwò pọ̀ tó sì pọn dandan, ó bá sọ wípé kò ṣeé ṣe. Ọ̀pọ̀ ẹ̀mí ló ti gé péwú lẹ́nu àsìkò wàhálà owó náírà. Kí ló dé táwa ń fàyè nira wa lára lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ẹlòmíín sọ. Ẹnìkan wípé kí ló ń ṣe ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀ náà? Tó bá sì yá, wọ́n á tún jáde, wọ́n á ní àwọn gan-an ni káwọn ó tẹ̀lé. Wọ́n ní irú kí wàá lélẹ́yìí. Olúwatóbilọ́ba Fásùgbà.
Ló ṣàkójọpọ̀ ìròyìn. Ẹ subscribe, ẹ comment, ẹ like, kẹ́ ẹ sì tún share ẹ̀ fáwọn ẹlòmíín.